Welcome to Trendingnewstv. Please don't forget to like, share, subscribe so that you can get notified whenever we drop a new video. Thank you. Stay safe, stay blessed. Love you guys.
Mú ẹ o, èpè ní mú Liam o, Ọlọ́run bá mi dá sí o.
Ah, no, kò wá charge. Nonsense ní kíni. Máa ra speaker mi, ó ti ń bí mi nínú. Torí charging tiẹ̀ tí wá fẹ́ kọjá ẹ̀mí everybody. Oya, start. Let me use this one.
Lọ́mọ òní, ó kò tọ́jú Liam o, mi ò ṣépè fún ẹ o. Gbogbo àwọn ọ̀rọ̀ tí mo gbọ́, ó wá dàbí pé bí a mo fẹ́ jẹ́ bí ọlọ́dàlẹ̀ jíjẹ ní ṣọ̀dàlẹ̀. Ṣùgbọ́n àwọn tí mo gbọ́ jẹ́ ọ̀rọ̀ tó bá mi jẹ́, máa ṣépè fún mi, máa ṣépè fún àwọn ọmọ mi. Tí mi jẹ́ pé ṣépè fún ẹ, mi ò ṣépè fún ẹ, èpè ò ní mú ẹ o. Èpè ò ní mú Liam o. Ọlọ́run bá mi dá sí o, ọmọ ọmọ mi. Èmi ni mo ní, Ọlọ́run bá mi dá sí, mo jẹ́ kí Ọlọ́run á gbà fún yín o. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo bẹ̀ gbogbo yín lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ ká rí òtítọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká sin àgbà.
You see why I believe Folashade that this was edited. Look at the way Mama Mohbad's voice is seizing in the voice note. How can somebody talk on just sit down and talk straight? Then when she says some things, then the voice will cease. Then it will come up with another thing. When it's not as if she's on live as a panelist and the network is ceasing. She sat down to probably, they said it's a recorded voice note. Then, you know, then it's ceasing. So I want us to start again. I don't know if anybody has another voice note, you know, another one that is different from this. If it is the same on your end as well, whereby after Iya Mohbad speaks, it will be like, it will seem like they edited it where the another person who was speaking to her wasn't, you know, they edited that off, then joined it with another one, joined it with another one. So listen, so that you will listen to Folashade, then you will understand what I'm saying. Let's play it again. It takes good people that have understanding. You see, it's not everything they come to sell to you in the market that you will buy. Or they bring to the market that if you go to the market now, then you must buy it. It's not everything. Sometimes it's always good as well that you look at some things and say, okay, this one, I'm not going to buy this one. Is it of good standard? This one, is it this, that? If Folashade did not come out to tell people what happened, you understand, a lot of people obviously have said, in fact, even their team with me, they are dragging Mama Mohbad. They are dragging her. I learned they are even saying that she should come out herself and come and tender apology to Wunmi and her team. Ah, Iya Mohbad. Wallahi, if they say èèyàn ṣe ẹ̀sín, ah, Iya Mohbad, Wunmi fi ẹ́ ṣẹ̀sín. Àwọn ọmọ kéékèèké. Àwọn ọmọ kéékèèké. In fact, look at Wunmi, ó lè bí lọ́mọ náà. You have kids older than her. Ó wá fi rí ẹ ṣẹ̀sín. Ó ń fira ẹ ṣe ẹ̀sín. Not only that, àwọn team ẹ̀, wọ́n wá sọ, they that came out and they were saying to you, you should come out yourself and tender apology. As in, really? Ah, ó ṣẹ̀sín, ó dẹ̀ deserve ẹ̀. Mo máa máa tẹnu mọ́, kò sẹ́ni tó lè gbà lẹ́nu mi. You deserve it. You deserve it. Mo máa máa tẹnu mọ́, kò sí nǹkan tó lè gbà ní ẹnu mi. You deserve ẹ̀sín tó ṣe yìí. Now, let me continue.
Lọ́mọ òní, ó kò tọ́jú Liam o, mi ò ṣépè fún ẹ o. Gbogbo àwọn ọ̀rọ̀ tí mo gbọ́, ó wá dàbí pé bí a mo fẹ́ jẹ́ bí ọlọ́dàlẹ̀ jíjẹ ní ṣọ̀dàlẹ̀. Ṣùgbọ́n àwọn tí mo gbọ́ jẹ́ ọ̀rọ̀ tó bá mi jẹ́, máa ṣépè fún mi, máa ṣépè fún àwọn ọmọ mi. Tí mi jẹ́ pé ṣépè fún ẹ, mi ò ṣépè fún ẹ, èpè ò ní mú ẹ o. Èpè ò ní mú Liam o. Ọlọ́run bá mi Ẹ jẹ́ ká sin lágbájá. Èmi ni mo ní ọmọ yìí. Ẹ ṣàánú mi kẹ́ bá mi wá nǹkan tó yẹ kẹ́ wá. Kì í ṣe kí máa bá mọ́nà mi jà.
Let me pause it there. Iya Mohbad, I thank God that some parts of you, maybe àwọn ọ̀rọ̀, all this talk that we talk, I know that you listen. Ó ń gbọ́ gbogbo ẹ̀. I know that you listen or they relate it to you. If I'm to be sincere, this is the first time Iya Mohbad has said something like an abiamo since the demise or sudden demise of her child. For her to say, all the abiamos, help me find what bind my child. This is the first time. All this while Iya Mohbad has been lying. They told her to say Naira Marley. She said they should help her. Naira Marley, oh, Naira Marley, oh. Wunmi told her to say Naira Marley. And she said shouting Naira Marley, Naira Marley. Listen to her for the first time. She said, help me find what bind my son. Ẹ bá mi wá nǹkan tó pa ọmọ mi. For the first time since we have been in this justice for Mohbad, 2 weeks time, it will be a year. So it seems as if what Mohbad allowed her to pass through. I told you people, I said it is vaccine that they are giving her. Bí wọ́n ṣe ń drag ìyá Mohbad yẹn, ó Mohbad mọ̀ sí, ó mọ̀ọ́mọ̀ fẹ́ kí wọ́n ṣe fún to wake her up. Bó dẹ̀ jẹ́ pé wọ́n so ìyá Mohbad mọ́ bí kan ni, kìíní yẹn ó tú. I know they will go and renew it, but it's not going to work. Kò ní ṣiṣẹ́ mọ́. And I need the help of Folashade. You people are, you know, I've been shouting Folashade. I know you people will be wondering why. For more reason. I know a lot of you will be saying, ah, you have been saying Folashade from day one. I said shouting Folashade. Ìjọ yẹn báyìí ló ti bẹ̀, the Folashade ti ó gbọ́, mo dẹ̀ mọ̀ pé ó ń wò mí. Ó gbọ́. She knew in her heart then and there pé it's time for her to stand up. Because what get Iya Mohbad. So I want you to take note of all what she's saying for the first time since everyone, even people that are not related to Mohbad, me, you, have been seeking justice for Mohbad, Mama Mohbad. This is the first time Mama Mohbad will talk about seeking justice for her child. This is the first time. So, ogun yẹn ti ń sunko. Let's listen.
Kí máa bá mọ́nà mi jà. Ẹ jọ̀ọ́, mo ṣe olóògbé yín. Mi ò fẹ́ kí bá jù sí jà mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Did you hear? Mi ò fẹ́ kẹ́ bá Jose, which is what she calls her husband, gan jà mọ́. Who can in this world say that Mama Mohbad will say before she was supporting the fight? In fact, she is among the people that was putting pepper, because when Mr. Miwa called her then, so that she and her husband can come together and find wetin kpai their pikin, she went back to go and tell Wunmi, àti tí wọ́n sọ o, àti tí wọ́n sọ o, it's Ìyá Mohbad ló padà tó lọ sọ that Wunmi even said it. She said it when they team Wunmi, they brought her on this. She said if people know what she did, they told Mama Mohbad, if they know what Papa Mohbad told Mama Mohbad, if Mama Mohbad come and say it, bye. I remember I did a chat then. I said, ah, yeah, Mohbad, so your brother-in-law called you and told you that come, you and your husband, ẹ parípọ̀, ẹ wá nǹkan tó pa ọmọ yín. It is only mandatory. Then you went back. The next thing, you now brought pikin. That's where she got Shashambele abi Shashambele.
Liam ò tọrọ bàtà lọ́wọ́ wọn ò ṣàṣàǹbẹ̀lẹ̀ àbí ṣàṣàǹgẹ̀lẹ̀ ni. Bí wo lógún ẹrú, Liam ò ní wo bẹ́ẹ̀. Ìyá Mohbad wá lọ di musician. Ó wá ń fi ọmọ kékeré, ó fi Liam, ó fi spite Baba Mohbad. The question I still ask myself is, was she thinking that Liam can replace Mohbad? No. Wallahi, can I shock you, Mama Mohbad? When Liam gets old, I mean, starts to grow, by the time Liam is the age of Mohbad, guess how old you will be? By the time Liam will be age of Mohbad, guess how old you will be? We are the same age. You will be 77 years old. And kò sí assurance that you will still be alive. Even me, it's only God ló mọjọ́. And nǹkan ò ní tiẹ̀ that God have blessed to take care of you and her father and his father and of course his siblings and all the family of Wunmi. He died at the age of 26, or maybe going to 26, so you'll be 76. He died. God just blessed him that he's able to take care of you early. So there's no assurance that at the age of 20 something, you will make it. Most likely, a lot of people, in fact, many people by 26, they are still poor. They are still poor. So, Liam, do you know when all the things you enjoyed for Mohbad that you would have been enjoying at your age now, 50, all what you were meant to enjoy, they took it from you suddenly. You are not sure of what took the life of that child. You now say, can I shock you? When Liam gets to that age, if by then God has blessed him, he will take care of me. How many of us remember our grannies? Do you, Mama Mohbad, did you take care of your grandmother? Nǹkan tiẹ̀, ó kú lójú ẹ̀mí ẹ̀, ó kúkú mysterious. Ó wá ń kọ ṣàṣàǹgbélé. To you, you are spiting Mr. Aloba. I look at your case then, and in my head, I said, wow, is this person truly a mother? And that was why I personally called you Abiagba. I think that was the only name I could give you, Abiagba. Because kò sábíamọ́, no grandchild can replace your own children. And can I tell you the truth? You can't love your grandchildren more than your children. You can't. Because their own parents, your child will love them more than you. Because it's it ló máa love. You will love your own Mohbad, Blessing, Adura, and co. You can't love Liam more than, I'm just being real with you. Ìtọ́jú wo ni Liam fẹ́ fún ẹ? Kò sí. If you are prone to leave the world, God forbid, at 60, Liam will just be 10 years old. Ta ló lose? Meanwhile, you would have been able to enjoy ọmọ tí wọ́n tó kú suddenly yìí for another 10 years in millions, in billions, most likely. Ológun ọmọ. And then the world stood. Gbogbo ilé ayé dúró. Everyone stood for this man pé ọ̀dà ẹni tó dájú èèyàn tó yìí, we are going to find justice. I will still keep saying it. Máa máa rán àwọn èèyàn létí. You went to the court and said you do not want autopsy. Even if you are a special needs child. Pé wọ́n ní pé o ní disability of sharp, kí o má sharp.
You are still not somebody to disability ò kò affect ọpọlọ èèyàn to that extent. Ibẹ̀ ni mo ti mọ̀ pé àbíàgbà ni ẹ́. Àbíàgbà oní ò fẹ́ autopsy. For the first time, meaning you hear us, ò ń gbọ́ wa. For the first time, láti jọ́ tí o ti ń ṣe bó ṣe ń ṣe, you have just spoken like a mother. Me, and it is just when you had issues with Wunmi, when you had issues with Wunmi, meaning they are finger effing your brain. I believe Folashade 100%. I don't have to be in your family to understand as it is. Exactly what we say online is coming out, and it's just by looking, we can tell. This is the problem, this is the problem. Oh, gbọ́ràn. Ishade said it. You don't even listen to them. Àwọn tó máa dúró tì ẹ́. Àwọn tó lè dúró tì àwọn ọmọ ìyá ẹ tó máa sòótọ́. You are seeking advice, we learned. Wọ́n ní Ìyábọ̀ Òjó ní you call me for advice. Really? Really? So you call Ìyábọ̀ Òjó for advice. Ìyábọ̀ Òjó abused Baba Lọ́ba. Tóńtó náà abuse Baba Lọ́ba. Ìgbà yìí làárọ̀ tó wá ṣẹ̀ṣẹ̀ ní pé kó má bu. It's good what you said, but why now? Why now? Because ojú ẹ̀ ti já. Ojú ẹ̀ ó ti já. I've said it here and I'll still repeat. Do you deserve all this dragging they are to you? Yes, you deserve it. Should they drag you more? Yes, they should drag you more. You should feel the heat. You should feel the heat. What Wunmi and her team have been doing to Mr. Aloba for 11, almost a year. Tọmọ yín ti ṣaláìsí. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ 2 weeks to ọdún kan tí Mohbad tó ti lọ ni ó ṣẹ̀ṣẹ̀ ń sọjí. So tí wò ó bá drag ẹ, kí wọ́n fi ẹ́ wé ṣègede, kí wọ́n parọ́ mọ́ ẹ gẹ́gẹ́ bó ṣe sọ pé o jí ẹrù, o kó ẹrù, o ṣe gbádá, you wouldn't wake up. O ò ní sọjí. O ò ní sọjí pé to come out and say it as it is pé enough. Èwo ni kẹ́ máa bú bàbá ọlọ́mọ? And you know what is happening pé Wùnmí ló wà lábẹ́ gbogbo ẹ̀ tó ń dún. You know. So tí wọ́n bá sọ pé oníjẹkújẹ ni ẹ́, nǹkan tí wọ́n fún ẹ jẹ ni, I agree. I agree.
Witchcraft behavior.
I agree that what you are doing is totally unbecoming from a mother who lost a child at such a very tender, tender age. Wọ́n ní ògo dé, ẹ̀mí pín. Pẹ̀lú gbogbo nǹkan tí gbogbo ayé ń rí, evidence oríṣiríṣi, ọ̀rọ̀ jáde, gbogbo nǹkan bíyànú, àwọn aráyé, everybody ń gbáwọ́ mórí. Ah, ọmọ yìí kò lè lọ bẹ́ẹ̀ until we see the truth. A gbọ́dọ̀ rí. Ìwọ ìyá Mohbad ní pé ó bá wọn múlẹ̀, ó dalẹ̀. Ta nílẹ̀ ò bá dà bí ò bá kí ń ṣe wọ̀? If you are truly a mother. Let me tell you one thing, ìyá Mohbad. Èyí tó ṣe, ó yìí kéré. Ara ẹ ló ń help. Because wo, I had said mo dẹ̀ mọ̀ pé Fọláṣadé gbọ́ mi. Ìwọ ló ò bá jẹ́, ó bá jẹ́, tó bá yẹ pé ò tètè ṣe 360 degree turn around tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó bá jẹ́ sọ́nàbàyà, kì í ṣe lọ́wọ́ ẹ̀dá o, lọ́wọ́ Mohbad ọmọ ẹ̀ gangan yẹn ni. Ìkọ́ etí ẹ̀ ló fi gbọ́ pé kò ń ṣọmọ lásán. Ẹ wá rò pé àwa kúbẹ̀, àwa rí gbogbo yín, gbogbo ẹ̀yin tó kọ orúkọ ẹ̀ sí ara ẹ̀ tó fi sílẹ̀ Ọlọ́run lọ. Bí kú ẹ̀ jẹ́ àmúwá Ọlọ́run, tẹ́ ẹ̀ dẹ̀ tún tẹ́ tún obstruct justice. Gbogbo yín pátá. Mohbad á fi ojú yín hàn màbo. Kékeré nù nǹkan tí Mohbad máa ṣe fún yín, òun lè ti rí yẹn. Ẹ̀sìn yẹn is just preamble. Eléyìí ò tí ń ṣẹ̀sìn o. Tó bá yá, àwọn èèyàn máa bẹ̀ sí ya wèrè. Yes, nígbà tẹ́ bá mú nǹkan tẹ́ ẹ̀ sọ́tọ̀, wèrè máa dé, ẹ máa bẹ̀ sí ya wèrè, ẹ máa bẹ̀ sí yaṣọ mára yín lára. You were actually happy when she come out for Wunmi. Oyoge, you are a moron. Where did you, when she came out for, you are a moron. Came out for what? Are you a mumu? Is that our problem here? Yeah, you are not even Yoruba. Àwọn tí tòkó balẹ̀ jẹ́. You are not Yoruba. Àwọn ọmọ òṣì, àwọn ọmọ játijàti tó wá láti tribe mi tí orí burúkú tẹ́ wà nílùú yín tó ń bá yín fà. Èyí lọ jókòó síbẹ̀. Olòṣì. We are Yoruba people are sorting their problem out. You came here, you are saying you are arìndì òṣì, ẹnu jẹ ọyàn jẹ ọyàn mu. Òsínwín. As I was saying before, I was rudely interrupted by people tó yẹ kí wọ́n má sí nínú map Nàìjíríà tí wọ́n kó wọn wọ́n bẹ́ẹ̀. And I know tẹ́ bá máa gbọ́ state tó ti wá ń sìn lára àwọn tó lórí burúkú Nàìjíríà ni. Kí ni yẹn ti kú? Let me go back. Mo ti fi bínú lọ gbé chat kúrò níbi nǹkan tí mo ń ṣe. Sorry, let me go back to Mama Mohbad saying nǹkan ibi tó ti ń sọ̀rọ̀ ti kúrò. Sorry.
Torí Ọlọ́run, ẹ jẹ́ kí family mi, kí family mi kí máa bá mọ́nà mi jà. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Mi ò fẹ́ kí ẹ bá Jòsí gan jà mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ó yẹ rí pé she's begging. Mi ò fẹ́ kẹ́ bá Josie gan jà mọ́. Ìgbà yìí láàárọ̀, Mama Mohbad, when they have been doing this thing for months, that means you were enjoying it. You were enjoying it. Are you now realizing that, is it right? If she didn't do it to you, if Wunmi did not do it to you, then you are seeking advice. They said their queen mother, yeah, came out, she came out herself to say, you come to her to seek advice. And you have people like your sister there, Folashade and co. Torí pé àwọn yẹn ò, bóyá torí pé wọ́n ń ṣe celebrity. Eh? Nǹkan máa behave ọmọ ojú ọ̀rọ̀ lárí. Ìbí nǹkan tí wọ́n fi gbé ẹ mọ́ra nìyẹn tó fi di pé ó di ẹni tó lọ ṣe ṣàṣàǹgẹlẹ. Eh? Eh? Torí pé àwọn Fọláṣadé, àwọn èèyàn ń ṣe celebrity. Ló ṣe lọ mú àwọn aráàta tó yẹ pé o you are not, you have to think of it. Ẹni tó ń bú ọkọ ẹ, àwọn tó jẹ́ pé wọ́n against ọmọ ẹ ló ń seek advice. Advice wèrè wo? At what age? At what age?
Ẹ jẹ́ kí family mi settle. Ẹ jẹ́ ká wádìí òtítọ́. Ká dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ilé yóò ní dàrú gbẹ̀yìn tẹ́ fẹ́ mi.
Am I muted? Why did you say Lagata? Please tell Yeye to unmute. Oh. How? Am I muted?
No, yeah, we can hear you.
Okay, good. So, can you see she's begging the public that they should leave her family alone, which is what she was meant to have done from the beginning. Instead, Iya Mohbad yìí knows that Wunmi, her plans and what she's doing, she decided that her loyalty remains with Wunmi. That's why people, they are saying that it's because of what she was promised, she and Adura. And it was her that made those kids do like that. And Darosha, It is Mama Mohbad. Ìyá ẹ̀ ló máa ní heart attack. OJ Ashiru, it's your mother, your family, your sisters that will have heart attack. Heart attack will not be my portion in Jesus' mighty name. All your family, ìdílé ẹ, go and sit down, please, I'm busy. All your family, all the people in your life. Look, I don't swear. If I do, even you, you will have heart attack. Okay? In Jesus' mighty name, that will be your portion. As you have come on the social media to be looking for trouble, wàá forí gbèpè. All that concerns you, heart attack will be their portion. Èmi ò ní rí òbí heart attack. Ọ̀rẹ́ ará ilé mi, ẹbí mi, ara mi, kò sógun heart attack nídìílé wa. Àdẹ̀ ní rógun ẹ̀. Ìwọ tó type kìíní ẹ̀ṣẹ̀dá tó wà lábẹ́ ẹ̀, heart attack á jẹ́ tiẹ̀. Gbogbo nǹkan tó mí àti tí ò mí nínú ara ìyá á ní heart attack, bàbá á ní, gbogbo àwọn ọmọ ìyá á ní heart attack. All your in-laws, they will have heart attack. Gbogbo àwọn tó bá fẹ́, heart attack máa pa gbogbo wọn ni. Ẹ sọ pé lórí burúkú ni yín ni. You know, all I've been saying here, have I cursed anybody? I don't even curse because I'm warned never to do it. But if I do it, bẹ́ẹ̀ ló máa rí fún ẹ. You will have heart attack. Your children, your mother, your father, all your family, everybody in your life will have heart attack. Your mother, your father, everybody, your in-laws, everybody. The husband that marry you, or if you are a woman, the wife that marry you, everybody will have heart attack. Sọ pé lórí burúkú ni. Okay, so as I was saying.
Can you please tap your screen?
Okay. When you go to people's page and you don't want to have heart attack, you don't go there. Mind you, anything you are wishing your children and your mother and yourself, remember I have mother. I'm somebody's child. So you can't come and be wishing me anything negative and you think I'm somebody's child, I'm somebody's mother, I'm somebody's sister, I'm somebody's wife. So you can't come here and come and you come wish me anything bad. And if I choose to leave you, mo ṣàánú ẹ ni. But this one, well, Àṣẹ́gun, you that have come under that ID, your mother, your father, yourself, your children, your husband, your wife, your in-laws, your friends, please put close, all of them will have heart attack. And it starts from this year. This year, bó ṣe máa rí fún ẹ nìyẹn. Ẹ sọ pé lórí burúkú ni yín ni. Bó ṣe máa rí fún ẹ nìyẹn, títọ́ yẹn ṣe ń gbẹ báyìí, bó ṣe máa rí fún ẹ. Ó forí gbèpè lẹ́ni, kò dẹ̀ sí nǹkan tó máa fi dànù. Àṣẹ́gun. Ẹ sọ pé wèrè ni yín ni. Ó dìgbà tí ẹ bá bẹ̀ sí kú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ máa tó fi èèyàn lẹ̀ wá níyì mí nù. Mi tọ́ ẹ, mo dúró sórí ilé mi, but ẹni no, ẹni no pé ẹ fẹ́ kúkú heart attack, bẹ́ẹ̀ ló máa rí fún ẹ lórí burúkú. As I was saying, no, I'm not, you people should leave me. You see me, I stay on my own. What I do, I do it. You can't see me be cursing. You can't come here and curse. For what? Did I come to your lane? Did I come to you? Heart attack will buy you, oh my buy. Heart attack. You go on that type that thing. Heart attack is your portion. ASAP. And I know very soon you will be feeling it, how you are going to have heart attack and you buy.
Ìjù nítorí olóyè yóò ní dá gbogbo ẹ̀ tẹ́ fẹ́ mi. Ọ̀nà yóò ní dá. Ilé ìkíṣẹ́ ti dá. Ṣé kí lè gbé? Nǹkan ní ṣe o, kò ní ṣe mọ́ mi, kò ní ṣe ọmọ ẹ o, kò dẹ̀ ní ṣe àwọn ọmọ mi náà.
See, so in the end, I'm going to go on this person's page now. Shade, I'm going to play her own. You saw where she continues saying that these people, Everybody, I bet me, all this thing with me, all of all that, everybody have scattered this her family. That we should all leave their family alone. You heard that? They caught her there. That we should, everybody should leave their family alone. That everybody has scattered their family. You understand? So, the truth still remains. Wunmi is the one that scattered their family. Why has Wunmi scattered their family? I will still ask all of you before I play for Folashade. Iya Mohbad, Iya Mohbad, Iya Mohbad, I called you 3 times. And everybody here today, you understand? Has anybody ever sat down to think of it? That, okay, oh, pepese, oh, we are going to go our way. All these people coming to take side with Wunmi, Adura, they pass Adura among. And DJ Bami, yeah? Has anybody amongst them? Let's leave Feyisayo, Spendi and Prime Boy now. The 3 people that were with Mohbad the last 1, 10, 3, 4 hours before his demise. As Mama Mohbad come out to tell us like this and say, ah, all of you, I beg, make una stay on our house. Wunmi have told me how everything played out. She said, yes, this is the way it happened. La, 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 and then this led to the demise of Mohbad. Have you heard it from Mama Mohbad or even the team Wunmi people? Many of them do not know what happened to Mohbad, maybe on Monday or maybe on Tuesday. They don't know. The only thing they have been saying is, leave this small girl. Ah, like they refer to someone like me. Shebi, you too, you have a child. Ah, hey, widow, widow, widow that is having her fun now, is now able to do hair and be able to do everybody fucking, everybody shaking it. And she cannot sit down and explain to the world. Even Iyabo Ojo, who is their queen mother, have not come out to tell all of us, to tell us that, ah, this is exactly what happened. Can I then give this submission to everyone? Adura is the one that said in the court that it is Prime Boy that kpied Mohbad. Wunmi never said it in the court. Wunmi never said anything like that in the court. It was Adura that said Prime Boy kpied Mohbad. Meanwhile, Mama Mohbad herself said, Naira Marley, ah, Naira Marley, oh. Now, who did Wunmi, who was with Mohbad? Who was with Mohbad, Pepepe, on this fateful day? Who has she said kpied Mohbad? Or what has she said to us or to the court that led to the, at least, an explanation? All the story that Wunmi told them in the court, we all know it is not true. Like, Mohbad was carried and he was put on a bike. How can you put someone that you already said kpied at home? In that same CTC, she said two different things that contradicted each other. She said Mohbad died at home. At the end of it again, she still said they carried Mohbad. The man driving was the one that said Mohbad was cold. Then they parked and put Mohbad on the bike. Then when they got to the police station and to the hospital, Mohbad was she said dead upon arrival. And you know, you can tell the story in any way, does not collaborate, does not correspond, does not make sense. The whole story, even a mumu, you don't even have to study law to understand that if I'm reading a case and this case is rubbish. If I'm in a jury, I know what I already know. So Mama Mohbad herself, tell her to come and explain to you what happened to her child. And she's taking side with her Ó ní òun bá wọn tò, but she doesn't know what happened. She cannot tell us. At least if they tell the world that, okay, we now know what happened though. This is how it all played out. This is what happened. This one said Prime Boy. CY told him. Meanwhile, the CY herself never mentioned a thing like that in the court. In fact, to be very sincere, Iya Prime Boy spoke to me and she told me, K Crown knows what I am talking about. She told me, oh, her. She confronted Wunmi and Wunmi said, no, the thing between Prime Boy and Mohbad was not a serious thing, no. Oh, Jao. So how can you then, Adura then say, CY said, now Mohbad, now Prime Boy by Mohbad. Now, do you now understand why that hand, it was sent to all of us? That one hand is like this. Do you now understand why that hand, even though in that video, it showed clearly that Mohbad was already, he wasn't alive. There somebody was moving the hand because they wanted to say something about that hand. And good thing, thank God, Prime Boy is alive. Prime Boy said, he talked to me. He said it. He said, there was never a fight. This blood and whatever they are saying, I don't know what it is about. There was never a fight. So how can we sit down in the world tí technology wà, ìlú tó lọ́ba tó níjòyè tó ní òfin, and you, a mother tó bí ọmọ tó dẹ̀jẹ̀ lé ọmọ tí ò wá kàn ṣe ọmọ kan imbecile kan, ọmọ kan bí billions, ọmọ yẹn kàn kú fẹ́m, ó wá ní kó má ṣe autopsy, o ò dẹ̀ lé àlàyé tó fẹ́ fún àwa àbíamọ tòótọ́ ta dúró gidigba pé a gbọ́dọ̀ bá bàbá tó jẹ́ àbíamọ tó ń fi dúró báyìí. It's not about Baba Mohbad. The reason why I acknowledge Baba Mohbad on my platform, and I will say it again and again, is because I see he's the only one seeking justice for Mo. It is not justice for Baba Mohbad. I talk about it, I make reference to me because he's the only one seeking justice for his son. But in all of it, none of them have said the same thing that is true. What DJ said, DJ Bami said in the court of law is different from what Wunmi said and what Adura said. Doesn't that make you all know that there's a problem? There's fire on the mountain. Iná ń jó lórí òrùlé. Then you, Mama Wunmi, abi Mama Mohbad, you now think it is cool that we should just let it slide as if it is a chicken that bite. As if it is a, in this country, I mean, in this country, I mean, there are times that you are coming like this on the road. There will be traffic. Guess who traffic, the police, guess what they are doing? Ó lè jẹ́ duck kan ló escape inú omi tó ń lọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wá dẹ̀ dá traffic lẹ̀, wá dá wa dúró bí wá dára dúró bí a máa dúró kí duck, bóyá ẹ̀mọ́ kan tó ń jẹ́ duck, ó máa kọjá.
Kò lè má ní tẹ̀bà.
Duck, duck, duck.
Pẹ́pẹ́yẹ.
Ẹ̀hẹ́, ẹ ṣe sà, pẹ́pẹ́yẹ, ó máa dúró, a máa dúró, ó máa kọjá. It shows ibi tí ẹ̀mí jọ wọ́n lójú dé nílé ayé òyìnbó tá à emulate ń gbogbo nǹkan, how they so appreciate and take every living thing, how important they are. It's not only dog, even dog, even cat. That is how important. They will cause traffic. I've seen a one particular day, I don't know if the dog, I don't know what happened, bóyá bínú kúrò nílé. Tó bá lọ báyìí, á tún já padà. Ó kàn, they stopped all of us. Ajá yẹn kò dúró. So if you want to move, ó tún lè sá padà. Wo, they didn't want the, wo fẹ́ kéèyàn kan lọ pa ajá yẹn.
Ajá nìyẹn o. Ábèlètè pé odidi ọmọ tí ò wá ń ṣe ọmọ tí wọ́n ń tọrọ kú fún o, ọmọ kan bíi igba tó make sense, olú ọmọ, ìwọ ìyá Mohbad wá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé nǹkan tó yẹ pé ibo ló fi gbogbo logo yìí sí ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ojú ẹ̀ ti wá já. Let's listen to Folashade. Let's listen to Folashade after the apology of Mama Mohbad. And then she did more than one. It was one that was sent to me. I think some people have said sending other ones soon, but if you have it, you can play it. I just want to say something about it. You know, I sensed Folashade and the sister, they are not cool. She with style addressed it. They are not cool. And I know it's do you know why? Kamama, Iya Mohbad, let me tell you something. Tí èèyàn bá ń hùwà ọmọ ojú ọ̀rọ̀ lárí, what you have inside your ṣòkòtò, wàá máa wá lọ fún sí ṣòkòtò. Nígbà tí èèyàn bá nírú àbúrò bí Fọláṣadé, and you know, I have my reason why I've been referencing her, calling her, because I know she's capable. She's the only one that can help the sister. In the terrible bondage she found herself, be it for a reason or for no reason. But mo mọ̀ pé ìwà ìjẹkújẹ náà is part of it that led her into this kind of bondage. Listen to Folashade. Listen to her. I'm coming. Let me go to her where she is.
Ó ga o, ayé yìí burú gan o, ayé yìí ó burú gidigidi gan. So ẹ tún set ìyá Mohbad up, ẹ set ẹ up, King White liars. Ìgbà tẹ́ tí ń pè mí, èmi náà wò.
I said it. That King White is Karimo that is selling King White to me. I should calm down. I should just... That King White, mo ti máa ń sọ, téèyàn bá ti wà tó bá ti ń fi ribbon, tó ń fi okùn scarf orí obìnrin gangan tó fi ń ṣe trainers tó máa fi síbẹ̀, tọkùnrin bá ti wà tó tiẹ̀ ti ń lo bleaching cream, ẹ fura. Native doctor ni. You understand? Tọkùnrin bá ti wà tó ti jókòó báyìí, tó gun chair tó gún báyìí, tó bá ti ń bú obìnrin, tí obìnrin yẹn ò wá tọ́, not be say the woman come meet you, ìjọ́ tó ti ṣe chat tó máa rérò, ó máa forí mi pe èròǹgbà yẹn, tó máa jókòó á bú mi, ẹni tí mi ò tọ́. Níjọ́ tí mo gbọ́ pé ọmọ 30, 30, ṣé 35 ni mo fi wò pé ah, TikTok and Facebook is a leveler. Tí mo ti rí tó wọ trainers white, tó ti fi scarf orí obìnrin tó fi ṣe ribbon, tó fi so ẹsẹ̀, ni mo ti mọ̀ pé ó fẹ́ fi mí lajú. Bóyá àwọn nǹkan díẹ̀díẹ̀ tí kí lorúkọ ń kú Ọ̀túnba, àwọn nǹkan díẹ̀díẹ̀ tí wọ́n kàn ti fi hàn díẹ̀díẹ̀, he's not thinking he has arrived, you understand? Yeah, he's not thinking pé òun náà ti, this Justice for Mohbad really made him feel pé ah, some of these people that you see on this Justice for Mohbad, it just made him feel very important. Ó wá ń fi ó wá ń rò pé bóyá oògùn díẹ̀díẹ̀, àwọn gbẹ́rẹ́ díẹ̀díẹ̀ tí wọ́n ti sí sí lórí àti kíní, ó ti rò pé òun èèyàn gidi tó ti ń búyàn ni mo ti mọ̀ pé ó ní lọ́wọ́. Tẹ̀tí rí ń sìn elétekéte yẹn, bó ṣe wà yẹn, kò sí nǹkan kan tí Kàrímọ́ lè sọ fún mi lórí ọ̀rọ̀ ẹ̀, àmì ìgbà tiẹ̀ rárá. Òun ni Fọláṣadé ti wá sọ yẹn pé ó tiẹ̀ wọ̀n èpè fún èpè yẹn, kò dẹ̀ sígbà tí èpè kò ní ṣẹ lórí ẹ. Gbogbo ẹni tó bá ti wà tí wọ́n bá ń da justice for Mohbad yìí rú, tí wò ó fẹ́ ká rí justice fún Mohbad, tó jẹ́ pé bàbá ṣe ń súnmọ́ báyìí, Tí yín ò ju pé kẹ́ máa tún máa kẹ́ máa fàájá, tẹ́ ẹ̀ ṣáà fẹ́ ká rí justice, tẹ́ fẹ́ máa jókòó sórí TikTok, tẹ́ fẹ́ máa ṣe pressy pressy, tẹ́ fẹ́ máa gba lion, tẹ́ fẹ́ máa gbowó, tẹ́ fẹ́ máa fi Mohbad.
Yeye Yomi Fabiyi is here.
Ah.